Ká lọ deal pẹ̀lú wọn is the most easiest thing, but ta ló fẹ́ take risk yẹn? Ẹ̀hàn pọ̀rọ̀ ló dùn sọ. Irú èmi nísìnyí, tó bá pé wọ́n fi dídẹ mi nìkan lórí ọ̀tá ní bàbá Akíntóyè àti Ìgbòho ẹ̀ àti ẹni tó bá máa ti kú àti kú, ikú àti wà, ikú á máa sùn ní gbogbo ilẹ̀ Yorùbá, nítorí a máa da gbogbo ẹ̀rú pátá. But wọ́n ní ká má ṣe bẹ́ẹ̀. Èmi dẹ̀ kọ́ ni leader, sèmi náà gbọ́dọ̀ listen sí nǹkan táwọn leaders wa ń sọ ni. Bọ̀ pé a kàn máa jókòó, a máa máa pariwo báyìí, a máa ní ẹ afẹ́ Yorùbá country, afẹ́ Yorùbá country lórí social media. No, ok, ah, níbọn tàbí fi jà. Then ẹ jẹ́ ká bọ́ sójú títì, ká shut down gbogbo tó ń dùn wá lọ́kàn, ká kó sójú títì. Tá a bá ti kó gbogbo ẹ̀ sójú títì, then wọ́n á mọ̀ pa serious pé yes, a fẹ́ lọ, because àwọn bá yẹn ṣèbí torí pé títì wà lọ́ba kan ṣe ń gbéra láti ibì kan tó lọ ń ṣe party lẹ́kọ̀ọ́. Ṣéyàn kan fún yín ní headache ní tẹ́ bá rí àwọn pictures yẹn? Bí ẹ̀mí nìkan lẹ̀ ló máa ń fún ní headache. Báwo lọ́ba torí títì ṣì wà ní, tá bá ti pa títì rẹ̀, tá bá ti pa títì rẹ̀, ẹ̀ ọba tó fẹ́ lọ ṣe party lẹ́kọ̀ọ́ yẹn, ẹ̀ tó rọ́nà kọjá, tá a dẹ̀ ṣí ọ̀nà fún wọn, wàá padà sínú palace wọn. And that goes like that for gbogbo state nílẹ̀ Yorùbá. Tá a bá jẹ́ kó ráyè kọjá, no movement, shut it down. But àwọn tá à ń torí ẹ̀ sọ pé a fẹ́ lọ yìí, ẹ̀ Tinubu làwọn complain fún, wọ́n ti gbàgbé pé Tinubu kọ́ ni problem wọn, torí bomb bastard ní Tinubu bó ṣe wà yẹn, kò bẹ́ẹ̀ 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 kò ní gbọ́. Àǹjọ̀nú kan lòun bó ṣe wà yẹn, ó ti dàǹjọ̀nú. Ó wá rò pé òun lè hold gbogbo ọmọ Yorùbá to ransom láago mélòó? So I expect pé kí Tinubu kó hold gbogbo wa torí pé òun ni president. So kí Tinubu kó hold ilé ayé wa. Ta ni Tinubu fúnra rẹ̀? Ṣèbí Tinubu náà sá fún, ó sá lọ ní nígbà tó mọ̀ pé kú fẹ́ pa òun, ṣèbí òun náà sá, ó yapa ni. Ṣèbí Milton Keynes lọ́nà wá gbé. Ah, tá a bá jáde, sójà máa yìnbọn fún wa, wọ́n máa yìnbọn fún wa. Kò sígbà tí sójà ò ní yìnbọn fún yàn, normal nìyẹn. Ẹ jáde gan, sójà yìnbọn fún yín. So what we are saying right now is that kò ń ṣe ilé ìṣòro olóyè Ìgbòho nìkan. Ṣé Ìgbòho nìkan ló máa wà ní Kwara, ló máa wà ní Kogi, ló máa wà ní ìyẹn? Àwọn tá à ń bá sọ ìgangan ni wọ́n ò fẹ́ gbọ́, etí wọn ti di, kò dẹ́ ń ṣẹjọ́ wọn. Wọ́n ń ṣògùn gidi, ògùn gidi. Kò ilé ń ṣe ọ̀rọ̀ dẹ̀nsẹ̀dẹ̀nsẹ̀. So ìyẹn bá ṣe ń ṣàdúrà ẹ̀, a gbọ́dọ̀ ṣàdúrà pé káwa náà ní ẹ̀mí ìgboyà láti jáde. A gbọ́dọ̀ ní ẹ̀mí ìgboyà yẹn. Tá a bá ti ní ẹ̀mí ìgboyà pàfẹ́ jáde yẹn, ẹ̀ we will all suffer the consequence of it. Consequence yẹn kọ́ máa yàtọ̀ síra wọn ni. The consequence will be different from each other. Ebi ò lè pẹ̀mí tèmi wà ní London nísìn, but ẹni tó wà Nàìjíríà, ebi ń pa. So how do we stop ẹni tẹ́bi ń pa ní Nàìjíríà? We need to face the consequence and shut down the whole system. Ìyẹn ni gbogbo tá à ń ṣe ló máa wá jẹ́ kó púùlẹ̀. Mò ń wo news ìyàwó mi ti ọmọ India yẹn, and a couple of things I picked from what she was saying. Mo note ibẹ̀ yẹn sílẹ̀. Ó dà pé 48 minutes. Màá lọ wá fídíò yẹn jáde nísìn. I think it was 48 minutes níbi tí Trump ti sọ̀rọ̀. So jẹ́ kí n lọ mú fídíò yẹn jáde. 48 minutes 40. Mo kàn mọ́mọ́ kọ sílẹ̀ so that wọ́n mú leaders wa méjèèjì, wọ́n tì wọ́n sẹ́yìn odi. Wọ́n mú Ìgbòho, wọ́n tì sẹ́yìn odi. Àwọn kan wà ń bẹ̀, wọ́n náà fẹ́ sùn, máa wọ agbádá white káàkiri. À ń sọ pé ilẹ̀ ìwà ó nídìí, ó ní kí gbogbo àká pull resources wa together. A máa pàṣẹ, a máa ju jọ̀pá jọ̀pá òfò. Àwọn bẹ̀rù. So gbogbo kò sọ Ìgbòho nìkan ni kó wá forí la kú. Ṣé Ìgbòho nìkan ló kó forí la kú fún gbogbo wa? Wọ́n ní alágbára pọ̀ nílẹ̀ Yorùbá. Kí làwọn alágbára yẹn ń ṣe? Ẹ jẹ́ kí gbogbo wa pull resources wa. Mélòó ní àwọn politicians yẹn? Wọ́n pọ̀ náà, but alágbára náà, Tinubu ti ní kó lọ gbowó fún ọ̀rọ̀ owó gbowó fún jẹ́ fún Ìgbòho nísìn. Ó yarí mọ́ wọn lọ́wọ́, ó ní òun ò nídìí owó wọn. Ó sọ fún Buratai, ó ní ọmọ Fúlàní nìyẹn o. Ó ní ìwọ Buratai, Fúlàní nìyẹn. Buratai ní òun kì í ṣe Fúlàní nìyẹn.
Fúlàní nìyẹn, àbọ̀rọ̀mọ̀ye nísìn. So what we need is to make sure that àwọn tí wọ́n ní gbọ́ yẹn, ẹ̀ ká má jẹ́ kó fi tiwọn kó bá wa. Ó kù 3 minutes, 3 minutes. All right. Òfin sàn kankan. All right. So àní wàhálà wà nílẹ̀ Yorùbá. Ọba ń lọ party, ọba ń lọ party, ọba ń gbogbo yẹn kò tẹ́ kó ṣẹlẹ̀ rárá nísìn, kò jẹ́ kó tẹ́ ká fún ní.